Tí ọ̀yìn já jára wọn ní ẹ̀rí ṣebí ìwé tó fún ìwé tájọ ṣe rè bí ò bá dá ọ lójú lọ. Ṣebí wo bí ṣebí ọwọ́ ara rẹ ló kọ̀ yìí sí ìrìn èwo.
Bàbá wúrọ̀.
150 náírà lóṣooṣù, ó ti jẹ́ lóṣù 4 báyìí.
Ní àti ilé ìlàjọ ní irú àdéhùn yìí, ṣùgbọ́n ilé ìtẹ́ tí wàá dá ọgbọ́n jìbìtì sí ọ̀rọ̀ yìí, kò tí mo máa ṣe rè máa fi lówó oṣù 2 ní ìjàgbá mi tó wù.
Ẹni mo tó jìbìtì lọ́wọ́ rẹ̀, ó jìbìtì, ẹni mo tó jìbìtì. Ẹni ọkọ̀ kùnà kí ẹgbẹ́ wọn dábàá wọn wá mọ̀tẹ́ wọn dúpẹ́. Ẹ mọ̀ gbà mí, ẹ gbà mí, èmi àdìsá lákòótá gidi ẹjọ́ ìgbòdègbè tí ò ní bí àgbà tí gbogbo ara jó ni. Ẹni ọ̀bí ọkọ̀ mi, ẹni kò bí ọmọ mi, èmi àti kékeré mojú ewé lè sàkóso gbóògùn. Mo bá wọn nílẹ̀ àyíká wọn, mo débẹ̀, mo jẹ́ tèmi kò fún mi. Ẹni tó bá fojú di mí ló fojú di kú, ẹni tó fojú di mí ló fojú di àrùn. Ẹni tó bá fojú di mí ló fojú di àrùn. Ọgbọ́n mi lọ́wọ́ alákejì ẹni ìtàn. Èmi mo tó ń jìbìtì lọ́wọ́ rẹ. Wọ́n ní wọ́n ní àbọ̀ òdìrà rẹ̀.
Èmi wọ́n dì mí, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, kò tí ì dùn tán rẹ̀.
Kí wọ́n ní sí ọ́nà rẹ̀ wò ó, ṣé wọ́n ti gbàgbé pé ẹni ọba ti máa ti wáyé olúnàgún ilé ọ̀hún àti lọ rẹ̀.
Níbo ni mo wà báyìí? Irọ́, ilé bàbá mi, owó dọ̀gbọ́n. Bàbá, ṣé ẹ̀yin ni mo ti bá ṣe látàárọ̀? Ẹ jọ̀ọ́, ẹ fún jì mí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ọtí ló ń pa mọ́, ẹ jọ̀ọ́.
Mọ̀kùnrin ọmọ tí o ìdí máa ń gba inú ẹ̀dá láàyè iná tí ń papá ọtí ọ̀jẹ̀ bí.
Kì í ṣe gbogbo báyìí, kì í ṣe pété léyìí, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ọtí ìbò ló ń pa mí. Mo sì rántí pé ọ̀dọ̀ yìí mò ń bọ̀, mo lè kó owó yín wá. Owó rẹ̀ ẹgbà àdéhùn wa oṣù 4 òun.
Oṣù 4 ṣe ìwọ náà ti rí pé kì í sọ oṣù 2 mọ́, ojú rẹ ti là oṣù 4 ni. Wọ́n mọ̀ mi tó dáa sí mi tí mo dáa sí ọ tí mo ti ń pọ̀ lẹ́yìn bọ́ mi jábọ́. Mo mọ̀ ẹ̀gbẹ́ tó àwọn kankan kí n kó àwọn kankan jáde fún ọ. Ọgbọ́n oṣù lágbára ni wọ́n mọ̀ pé wọ́n lágbára kankan lọ́dọ̀ mi. Ifá mo yìn ọmọ ìyàwó Olódùmarè ọ̀rọ̀ mi dánwó ẹ̀ ayé mọ̀lẹ́ o, ayé ayé yé yé ayé yé yé ayé àkàmọ́ra ṣe ẹ bá ti fẹ́ rí ni ìrọ̀lẹ́ wá pa àìdígun máa yẹ bẹ́ẹ̀ nìkan ìdí tẹ̀mí rà Omi inú àgbọn kò sí ẹ̀dá kan Ọlọ́run alààyè kan tó lè mọ̀ bó ti jẹ́. Wá gbọ́ o, ẹni ìtàn ó tún kù nìbọn rò.
Ìjọ kan tọ́ta mi máa jìyà gbogbo ibi.
Ó rí pé mo gba ilé ayé àti ọmọ olókùn kan mọ̀ pé ó kan sára sí i.
Ó yà mí pàápàá lẹ́nu ìṣọwọ́ náwó yín tí ó dàbẹ̀ ni pé kì í ṣàríyá láti pàdé.
Fúnkẹ́, o ò tí mọ̀ mi. Ó kù díẹ̀. Ó dìgbà tí ìwọ gangan bá ní nǹkan ṣe kó o tó mọ orí èèyàn tó padà. Èmi làbá máa pè lábá láàrin àfẹ́ nímú yàtọ̀ sójú.
Ó ga o. Ó ga o.
Ó mọ ibi tí mo ti rí ẹni.
Níbo?
Bí mo ṣe kúrò lágbo aládé níyì, kàn ní kí n ṣeré wá ságbo ọba fújì ní kí n náwó fáìndé o. Mo rébi náà tó jó bí kòtò. Lẹ́sẹ̀kẹsẹ̀ èmi kan sọ fún mi pé amòfin Adétáyọ̀ kò ló ẹ ègbé ní fún ẹ tó bá lọ́mọ ẹ lọ́wọ́. Èmi mo ṣe bá ẹ ní.
Ó ga o. Ẹ̀ẹ́n, ó wá yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni wípé Àyìndé Wàsíù òun ní àrà tó ń ran àdó ikú yín lọ́wọ́ nígbà tó yílò padà sí ijó díjó olólùfẹ́, ijó díjó olólùfẹ́ o, olólùfẹ́ mi ra ga ọmọ mi. Amọ̀fẹ́ Adétáyọ̀, ṣé wọn náà rí báyìí wípé ẹgbẹ̀rún sàmọ́ọ̀lù sàmọ́lọ̀ lọ́wọ́?
Bí ti báwo?
Ta ló wà wájú ẹ?
Fúnkẹ́ mi ni.
Bó ṣe ronú jábútẹ́. Fúnkẹ́ mi ni. Pásá rẹ̀ ò fura. Pásá rẹ̀ já síná. Àjà rẹ̀ ò fura. Àdẹ̀rẹ̀ jìn. Onílé rẹ̀ ò fura. Olè ni ó sì kú lọ lónìí.
Ẹ Fúnkẹ́, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ṣé a ti mú pàdé mi kan tẹ́lẹ̀ rí ni?
Èmi ni tiẹ̀ ní tòótọ́. Ẹnì.
Ó jọ kan.
Ọmọ mi báyìí lọ. Ọ̀yá dídé. Dídé.
Ó jọ kan.
Ó díjọ́ kan. Dídé. Bọ́ síbi. Bọ́ síbi. Káwọn méjì sókè.
Ẹ jọ̀ọ́.
Dákẹ́ mi ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe ìṣàlù mi. Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ
Dákẹ́ mi ẹ. Tí gbogbo ìyá ṣe bí. Àti wọn ló wà kó sáṣegbé. Ó yá díjú padà. Máa bọ̀. Máa bọ̀. Súnmọ́. Lánàá ẹ̀. Bàjẹ́. Àmọ́ ló wà kó sáṣegbé ó lè ṣì. Odidi olólùfẹ́. Odidi olólùfẹ́ lọ́run. Ẹ ǹlẹ́ o, òun kọ́ ìró la gbọ́. Mo ti pa Mọ̀fẹ́ Adébáyọ̀ sí ilé ìtura olówó làgbà ojúlé kẹrin ó dìgbà.
Sáyé.
Ẹ kú òde.
Wo arábìnrin.
Ṣé mi?
Pàdé mi.
Ṣé ò sí o?
Kò sí láburú.
Èmi nìyí.
Jọ má bínú. Omidan ni ó ní àbí abilékọ?
Omidan ni mí, àbí mo jọ abilékọ lójú yín?
Ó tì o. Nga ta ni ọkọ àfẹ́sọ́nà yín?
Mi ò tíì ní.
Ọ̀rọ̀ ṣe gbá mi. A jẹ́ pé èmi máa fẹ́ ẹ nìyẹn.
Arákùnrin, ó má dára ẹ láàmú, o ò lè fẹ́ mi.
Kí ló dé?
Mo ní èèwọ̀ ńlá kan. Ṣé o lè pa á mọ́?
Èèwọ̀? Kí lè wọ̀ náà?
Bí oríṣiríṣi oúnjẹ ṣe pọ̀ tó láyé yìí, oúnjẹ ẹyọ kan ṣo ni mò ń jẹ.
Oúnjẹ.
Ẹnikẹ́ni tí ò bá sì ti lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò lè fẹ́ mi.
Oúnjẹ. Ṣó tán?
Bẹ́ẹ̀ni.
Irú oúnjẹ wo nìyẹn?
Òun rẹ̀.
Róbó.
Bẹ́ẹ̀ni.
Róbó. Oye, mo ti sọ di iṣẹ́.
Èmi gan ti wá ṣetán láti fẹ́ ẹ.
Irú àlá wo leléyìí? Mo jẹ èèwọ̀ lójú ìran. Mo jẹ róbó tó fi èbú ṣíṣe. Àfi kí n múra, kí n sì ṣọ́ra torí àlá yìí ò gbọ́dọ̀ ṣẹ́ mọ́ mi lára. Ó fẹ́ fò.
Yẹ̀yẹ́ náà tù àbọ̀ ọ̀gbọ̀ akídanidání ó ní àláwọn ò lè ṣẹ mọ́rùn la.
Ẹfúngbèmí, ṣé yóò pàpà jẹ́ lójú ayé náà ni?
Àgbàlagbà rẹ ṣe ń ṣòro bí èwe. Ẹni ìtàn ti di èèwọ̀ lójú ayé nù. Gbogbo agbára tó fi odidi ọjọ́ 7 gbé fún lọ́jọ́ sí, ó ti dògùn. Àmọ́ o, díẹ̀díẹ̀ ni ó mọ kúrò lára rẹ̀.
Ẹfúngbèmí, ọ̀sẹ̀ ṣe tèmi nù. Àgìjì má làjà.
Àwo Ilé Ifẹ̀.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni.
Ṣé o mọ̀ pé bẹ́rù bá kọ òkè tó kọ ilẹ̀, ibì kan là á gbé sí?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹni ìtàn, o ti jáwé bọnu lónìí, ó rí ìjà òdì. O fúnra ara rẹ ọjáwé ọ̀pọ̀tọ́. O kú àlejò àwọn ejò bẹ̀rù. Báyìí labalábá lásán ni ọ́. Àmọ́ ọmọ ògbóra rẹ̀ ń wọ ẹyẹ títí tọwọ́ pálábá rẹ̀ è ṣègì. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọwọ́ ẹni ìtàn. Ẹ̀yin Ẹfúngbèmí, mo rí ọ náà.
Ẹ káàárọ̀.
Ọ̀gbẹ́ni Kọ́ládé.
Ẹ káàárọ̀.
Ọ̀gbẹ́ni Kọ́ládé.
Ẹ káàárọ̀.
Ní láti jọ́ tó ti wà lé mi, Mi ò rí kó wọṣọ èèyàn gidi rí, àfàṣọ ọlọ́pàá.
À ń wọ̀, èèyàn gidi làwọn ọlọ́pàá náà.
Èèyàn gidi lèèyàn ọlọ́pàá náà.
À ń wọ̀.
Mi ò mọ̀. Lẹ́ ẹlẹ́ ẹ lọ bí iṣẹ́ lónìí.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́, ṣé kò sí o?
Kò sí lábúrò. Ọ̀gbẹ́ni Kọ́ládé àgbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtóló. Ẹ̀lẹ́ ẹ̀gbà.
Ẹ jọ, mo bọ̀ o. 25,000.
25,000. Nígbà tí ẹ fẹ́ dénú ilé yìí, owó oṣù mélòó lẹ san?
Owó ọdún kan.
Ọdún kan tí í ṣe oṣù 12, ẹ sì ti lóṣù 9, ó kó oṣù 3, ẹ dẹ̀ ń san 5,000 lóṣù, àbí bẹ́ẹ̀ kọ́? 25,000 yìí ojú owó oṣù 3. Tóṣù bá parí ẹ lọ wálé, àfẹ́ lólé ọ̀dọ̀ yín bí.
Kí ló dé?
Síbí mi ni mo ní ẹlẹ́nu nínú lò láàmú ìyá ẹ̀, ṣé mi ò láǹfà láti lò lémi?
Fún kí ni?
À ń kí à ń sà olóòmẹ ní òkú. Wọ́n sọ pé abisu gbẹ lóko bọ̀ pa bọ̀ pa, ọlọ́dẹ ni àbágbẹ́, ṣé ọdẹ ń ṣe sún lóko bọ̀ pa bọ̀ pa?
Kí ni ìtàn yẹn kọ́ wa?
Ẹni ìwà ẹ.
Ẹni ò wá mi. Àwa làwa ń wá ẹni. Tọwọ́ wa bá dẹ̀ tẹ́, a máa ṣe bí àtàṣe ń ṣojú.
Ẹ torí kẹ́ má wàá mú bí ni mo ṣe ní kó jáde, torí o ò lè fi tiẹ̀ kó fi kó bá gbogbo àwọn ayálégbé yòókù mẹ́ta lọ́dọ̀ tiẹ̀ lórí ọ̀rọ̀ ẹni. Àkọ́kọ́ ọlọ́pàá ni ẹ́, ọlọ́pàá lẹ́nìí dẹ́ ń pa kiri. O tún wá ń ṣe ọlọ́pàá lásán, ọ̀gá ọlọ́pàá tó ní ẹ́, ó tún yọkùn bọ́ọ̀kù.
Ọ̀dà ṣe rí ẹni ò lè ṣe nǹkan fún wa toró ní ohun tá a jẹ tẹ́lẹ̀ ẹ̀kún.
Àwọn tá a jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn kọ́, gbogbo àwọn ayálégbé torí pátápátá tó bá ní jẹ́jẹ́ tẹ́lẹ̀ ẹkùn tó bá ti yàtọ̀ sí ẹ̀bà, àmàlà tàbí ẹ̀sìn ni. Tó tán.
Bàbá, ọ̀rọ̀ yín ò yé mi rárá o. Kò lè dé bí bàbá.
Kó jáde, o gbọ́. Kó jáde, o gbọ́.
Àní kò lè dé bí bàbá.
Kó jáde, kó bá ti tá a máa gbé ẹbọ sẹ́nu ọ̀nà ara wa o.
Mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́
Baálé mi.
Ẹ̀mí ìsọlẹ̀ àná o.
wàhálà o.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wo bí má dà sí o, ẹni yìí ní Ọlọ́run ní gbé ẹ yí ìpẹ́ o.
Àmín.
Jẹ́ kémi àti ọkọ ẹ kọ́kọ́ para wa.
Kò sí kù.
Àbá níbi tá a gbé ẹbọ sẹ́nu ọ̀nà ara wa. Ẹ̀mí ìsọlẹ̀ àná ó ti lọ.
Mo filẹ̀, fi bàbá yẹn lẹ̀, ẹ ṣe ohun tó bá fẹ́ ṣe.
Ní ká bẹ̀ wọ́n.
Fi bàbá yẹn sílẹ̀, ẹ ṣe ohun tó bá fẹ́ ṣe. Ah, kí ló dé gan-an? Kí ló dé? Ẹ Ọlọ́run kúkú ṣe é. Ẹ ti fún wa ní ìwé ẹ̀rí pé ẹ gba owó ọdún kan lọ́wọ́ wa, Ọlọ́run ti mú yín.
Ẹ kọ́lé wa wá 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 ara àṣòro tẹ̀yìn Yorùbá níní. Ó rí pé ló ń bí mi tí mo láàgó burúkú burúkú. Ìyàwó ẹ̀ sì ń kúnlẹ̀ ó ń bẹ̀ mí, ṣé mi ò tún gbọdọ̀ gbọ́ ṣẹ̀ṣẹ̀ tó ní.
Rárá o.
Mo wá gbọ́ nítorí yan láàyàwó ẹ kó wọ́n wá yòókù ẹ.
Owó wo? Ọlọ́run ti sọ pé màá rí ìfà láàárọ̀ yìí nìyẹn, mo dẹ̀ ti rí ìfà yẹn nìyẹn.
Wá ṣé bàbá bàbá tèmi ló jẹ́ bàbá bàbá tiẹ̀ lówó ni? Má wù ọlọ́pàá ọkọ ládé bá mi kó owó ọwọ́ ẹ.
Àwa ò ń ṣe, a ò ẹ máa gbọ́, àwa ò ń ṣe ẹni burúkú. Tí èèyàn bá fún ọlọ́pàá lówó, ó ní láti gbà, ọlọ́pàá ò kọ́ bà kó yín láti gbowó.
Bẹ́ẹ̀ni.
Wù ọlọ́pàá sábà mi kó owó.
Ẹ kó yẹn fún wọn.
Ẹ lè fún ọlọ́pàá lówó kó má gbà o.
Kọ́ládé ò ṣe o. Mo ti gbọ́ báyìí. Tí ẹnì bá pa ẹ́ kóṣù 3 tí àjọṣàdéhùn tó tó, màá bínú kó èrò yòókù jáde. Ṣùgbọ́n tí ó bá ti pẹ́ tóṣù 3 bá fi pé kó jáde kó lé mi o.
Ọba tẹ́ bá ṣọ́ ara yín, ẹ̀yin àti àwọn ẹbí yín ni ẹni máa pa.
Mo ti bojú ẹ̀yìn, mo ti ṣẹ̀dá ẹ̀. Lówó ẹ bá bojú ẹ̀yìn ó fẹ́ pèpè lépè. Ẹni àpáyé apá àwọn ọmọ ẹ.
Mo dá sẹ́yìn náà.
Àwọn náà dá sí i.
Ọlọ́pàá tí ń sọ ojú àlọ́mọ ẹ̀yìn, ọlọ́pàá tí ń sọ ògùn. Ètùtù tó bá kó jáde bá bẹ̀rẹ̀ sí ilé agbọ́n ni ẹgbà ìgbà mélòó tí mo jogún náà bàbá mi.
Ẹ̀lẹ́ o arábìnrin,
Ẹ ǹlẹ́ o arákùnrin,
ń bolẹ̀ gbà wọnú ilé yìí?
ibo nìwọ náà bá wọlé?
Ẹnu ọ̀nà ni mo gbà wọlé, mo lè ṣẹ̀ṣẹ̀ fi kọ́kọ́rọ́ mi ṣí ni.
Ẹnu ọ̀nà náà ni mo bá wọlé.
Ẹ jọ ká lè béèrè gan-an.
Ìwọ ni ẹni náà.
Èmi?
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó yà ẹ́ lẹ́nu. Ṣọ́ ìgbàgbé ni? Wọ́n mọ sọ pé ìpàdé wa ó díjọ́ kan.
Ẹnì kò lè jẹ́ bẹ́ẹ̀ o, ọkùnrin ni ẹnì.
Méjèèjì náà ni. Ṣé wọn ò mọ̀ pé gbogbo aṣọ ní tọ̀gà? Ìràwọ̀ dìde ìdájọ́ ilẹ̀ kó sókè.
Ẹ kò ní sókè, kò ní sókè. Ẹ jọ ìyá mi, ìyá wa, ẹ jọ, ẹ wò, kí lẹ̀ṣẹ̀ mi gangan náà? Ẹ jọ, ẹ wò, mi ò torí Ọlọ́run, mi ò ní ìyá, mi ò ní bàbá. Mo dá.
Ìwọ àti àwọn ẹlẹgbẹ́ rẹ ní ìpàdé lóde ọ̀run lónìí. Ìwọ sì ló ń dá wọn dúró.
Ẹ jọ, ẹ jọ kọ́ sí lẹ́yìn, ẹ jọ.
Orí ẹ̀ bàjẹ́. Ẹ ǹlẹ́ ń bẹ̀rẹ̀ o. Ṣé ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ yìí nìyẹn? Èmi ẹ̀nì ni. Mo ní kí n tún sọ fún yín pé mo ti ṣe bí mo ṣe ń ṣe.
Ẹ̀gún gbèmí ṣebí bá a bá ti méwé abíwẹ́rẹ́ òtún lè gún yòókù á ṣe bí àgbo ni.
Ó ti o. Ó kó gbogbo rẹ̀ sínú kòkò, ó rẹ́ pẹ̀lú obì ìfín 9 fún odidi ọjọ́ 7. Tó bá ti wá di ọjọ́ keje, ó kó obì ìfín 9 ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ó gbé omi inú kòkò, ó rè dànù síbi tí ẹsẹ̀ ò ti lè kàn rárá. Tí aláboyún bá ti wá ń rọbí, ó gé kíún nínú obì òun fún wẹ́rẹ́ ni yóò bí.
Kò ju bá ń lọ.
Ó ti tán.
Yẹ̀yẹ́ bá ká yẹ̀yẹ́ náà tù. Àwọn oògùn yìí tẹ́ máa ń ṣe ń ṣe ló dàbí pọ́ rọrùn ju àwọn oògùn kàtẹ́ mi mọ̀ lọ.
Èmi náà la ṣe ní ọjà wọn ń bẹ̀.
Jáwọ́ ń bọ̀.
Àwòdọ̀gbọ́n, báwo lọ̀rọ̀ ẹni ìtàn?
Ọ̀rọ̀ ẹni ìtàn ò tí ì yé mi jàre, kò fi taratara yé mi. Ńṣe ló dàbí ẹni pé róbótọ́ jẹun kò fagbára rẹ̀ jẹ rárá.
Eyín jìnnà sóòótọ́ o, torí kò ní tán nínú gbá oṣù, kó má bàa là nínú jẹ́ o. Dúró, ṣó o ti bà gbogbo agbára tó o ṣe fún ara rẹ jẹ́ ni?
Rárá o.
Àbálàjọ. Agbára tó gbà ní ńlá nìkan lẹ̀gúsí bàjẹ́. Ìwọ ló mà ti wáyé olùnàgún o, kó o tètè ya mú àti lọ́rẹ́ o.
Láti jọjọ́ yìí. Ẹkúngbẹ̀mí ẹ lónìí náà ni kò ní dọ̀là. Èmi àdá ńlá rẹ̀ abìkú dídí. Ọ̀rí rẹ̀ wò.
Àwòdọ̀gbọ́n o, má gbàgbé ìpàdé ọ̀túnla o.
Ìní gbàgbé ọ̀gbọ́rọ̀.
Tó lè gbà. Tó bá ṣe wọ́n ní ṣó lè gbà á.
Ó dà bẹ́ẹ̀, ẹ ṣe.
Ẹ káàárọ̀ ọ̀gá. Wọ́n ní ẹ fẹ́ rí ojú oró, ṣùgbọ́n kí oníṣẹ́ yín tó dé, ojú oró ti lọ sí iṣẹ́ pàtàkì kan lára àwọn iṣẹ́ tí ẹ bẹ̀ wá.
Òótọ́ ni. Àṣẹ ló wá láti olú ìlú lókè lọ́hùn lọ́dọ̀ olórí oko pátápátá. Wọ́n ní ní òwúrọ̀ kùtù ọ̀la, wọ́n ní ká gbé ẹni ìtàn ká gbé wá sí olú ìlú lọ́hùn. Àfikún tí wọ́n fi kún ni pé tí a bá ń bọ̀ lọ́la, kí a mú ojú oró ká mú dání. Àlàmẹ́ wá jẹ́ kó yé mi pé ó dàbí ẹni pé wọ́n fẹ́ fún ní àmì òdòdó ẹ̀yẹ fún akitiyan ẹ̀ lórí bó ṣe jẹ́ ká rí ẹni ìtàn mú. Inú mi wá dùn púpọ̀, ṣùgbọ́n bí àlàyé tó ṣe tó bá dé kẹ́ jíṣẹ́ fún pé a jọ ń lọ lọ́la.
Òdòdó ẹ̀yẹ, òdòdó ẹ̀yẹ. Mo bá ojú oró yọ̀ o, mo kí kú oríire. Ọ̀gá, mo kí ẹ̀yin náà kú oríire, nítorí ọ̀gá gidi ni yín.
Tí ó nífẹ̀ẹ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀. Gbogbo ọ̀nà ni ẹ fi ń tì wá lẹ́yìn láti ṣe iṣẹ́ takuntakun kí àwa náà bá lè dé ipò gíga. Èyí já sí pé ẹ̀ ń ro rere fún wa. Lágbára Ọlọ́run, ipò gíga tí ẹ wà, Ọlọ́run ò ní rẹ̀ yín sílẹ̀.
Àmín, àmín, àmín. Ohun tí gbogbo nǹkan ṣe lọ nírọ̀rùn fún ojú oró àtẹ̀yìn tó kù ni wípé ẹ̀yin náà kì í ṣe ọmọṣẹ́ tí kì í gbọ́ràn sọ́gà lẹ́nu. Tí ọmọṣẹ́ bá wà tó bá ti ń gbọ́ràn sí ọ̀gá ẹ̀ lẹ́nu, á dépò gíga. Nítorí pé ibi tí ọ̀gá bá wà, òun lọmọṣẹ́ ẹ̀ máa bá. Kọ́gà ṣá ti jẹ́ ọ̀gá gidi, kọ́mọṣẹ́ náà jọmọṣẹ́ rẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé tí wọ́n bá lè fún ojú oró ní àmì òdòdó ẹ̀yẹ tí wọ́n fẹ́ fún ní olú ìlú yìí, ìpele méjì péré báyìí ló kù kó lé tọ̀dọ̀ mi bá. Kò jù bẹ́ẹ̀ lọ, bí láyé ṣe rí nìyẹn, ayé ò kì í ṣe tẹnìkan. Eré ajé ti gbogbo wa.
Àmín.
Ẹ jíṣẹ́ fún tó bá di ní òwúrọ̀ kùtù ọ̀la, àjíjọ lọ sórí ìlú ni.
Oníṣẹ́ àkànlára.
Ṣe.
Ènìyàn ṣàyè ìjà wá lọ, wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la.
Labalábá. Ọpọlọ.
Kí ló tún dé ìwọ obìnrin ọlọ́pàá yìí?
Ó máa ṣe o. Ṣé bí o ti máa darúgbó lọ? Èmi ni wọ́n kò lọ́pàá obìnrin. Lájọ́ dáadáa.
Irúkò mi ti kú láti dì. Ẹ wo ọmọ ìrà bí ó ṣe ń ṣù tí ń tọ̀ lórí ẹ̀.
Labalábá tó fi ra ìwé yẹn, ṣé lè ṣiṣẹ́ ọ̀pọ̀lọ́ tó fi ra ìwé yẹn tó báyìí ló máa bẹ́. Kò fẹ́ lálejò ní ẹ̀ padà ṣọkọ.
Ẹ tí kò tí wà ní ọ̀daràn burúkú tó ti wá dáyé pé ìgbà kì í tọ̀rọ̀ bí òrùlé, ayé kì í tọ̀rọ̀ bí ọ̀pá àwọn àbúrò náà kọ́ ni. Wóbi ṣe wọn tójú mi.
Ta ni ìwọ?
Èmi lẹni tó fi gbogbo ọ̀pá ẹ̀gbọ́n rẹ̀ ṣòfò lójú ọ̀nà ọjọ́ ní pẹ́ lọ́jọ́ tó gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ aláwọ̀ eérú.
Tí aláìmoore fi ń dúpẹ́ lọ́wọ́ mi. Ó lẹ́bi ẹjọ́ ẹ̀kọ́.
Sure. Ẹ mi ń padà sẹ́nu iṣẹ́, ẹ mójútó.
Ẹ má pẹ́ ọ̀gá. Ọ̀gbẹ́ni, a máa ti sùn lọ tí ìbá ṣe ọ̀gá tó jí wa.
Kí ló wó làbọ̀rọ̀ á máa ṣọ́ wa gan-an.
Kì í tiẹ̀ ṣe pé wàá aṣọ wa gan. Ó lóun fẹ́ wá wo ọ̀daràn tá a mú bóyá òun ni àbó nǹkan.
Pé méjì ni.
Ó yà mí lẹ́nu.
Máa sùn jẹ́.
Ìwọ lẹ́nìkan wá tí wọ́n bẹ̀rẹ̀ tó sì ti mú.
Ó rò kí n ṣe ọlọ́pàá. Ta ni ẹ́?
Èmi lẹ́yìn tí wọ́n bẹ̀rù tí wọ́n wá, àmọ́ tó sì máa wá. Èmi ni mò ń ṣiṣẹ́ tí ìwọ̀n ń gbowó àti iyì ẹ̀.
Ìwọ ló ń pa ènìyàn pẹ̀lú àmì òṣùwọ̀n.
Ìwọ wí.
Ẹ́n, a jẹ́ pé àwòrán o.
Ọwọ́ ṣe kí ni? Ọwọ́ wo ló wà láàrin olóbìnrin àtẹ̀kù? Ṣé mo ló pa aṣòfin ìdí ọ̀pẹ tó fi ọgbọ́n wẹ̀ ní ẹ̀?
Èmi kọ́.
Kí ló wá dé kí wọ́n fi gbà láti pa aṣòfin ìdí ọ̀pẹ ṣèbí ìmùlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀?
Ó ti dà mí rí. Mo ṣẹ̀ṣẹ̀ wá ráyè láti gbẹ̀san. Gbóná ó mọ̀ wá pọ̀ ni.
Èmi ò bá tètè wá wá pa ẹni.
Ikú bíi báwo?
Ọlọ́pàá! Ọlọ́pàá! Àwọn ò lè ràn ẹ́ lọ́wọ́. Wọn ò lè gbóhùn lẹ́nu nù bí kálábọ̀ sọ̀rọ̀ sí ìta. Apọ̀nà dànù ni. Ìwọ ò lè paná. Ilé ètò ṣe ó ṣèṣì nítorí pé ó bínú sódì. Ẹ̀yìn.
Ayé ìjà wá lọ, wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la. Ènìyàn ti gbàgbé káwáyé má kú sí, wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la. Kíkorò kí.
Mo dé ọ̀gá.
Mi ò fẹ́ rí ẹnikẹ́ni yàtọ̀ sí ọmọbìnrin tí ìyàwó ààrẹ rán ń bọ̀ sọ́dọ̀ mi.
Ó dára ọ̀gá.
Wá, ṣé ẹ̀ ń gbáradì dẹ ọkùnrin ọ̀daràn tó lọ́n bọ̀ wá síbí?
Gbogbo wọn ló wà lákọ bí ìbọn.
Ènìyàn ṣàyè ìjà wá lọ, wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la.
Ọ̀gá, arábìnrin tí ẹ̀rí sáti ọ̀dọ̀ ìyàwó ààrẹ ti dé.
Jẹ́ kó wọlé. Ẹ wọ́n rẹ̀ wá. Ṣé ẹ ti gbúròó ara bí?
Rárá o, ọ̀gá, ọ̀gbẹ́ni ẹ̀ hàn lásán ni.
Mo sọ lẹ́nu. Ọmọ pé nígbà tí èkúté bá ti ń pàṣàmọ̀ sí olóńgbò, ìsáré òjìnà ni. Dájúdájú, páàgùn ń dà láàmú. Ẹ jẹ́ kọ́mọbìnrin wọlé.
Ẹ káàsán alàgbà.
Káàsán o, ọmọ dáadáa. Ìyàwó ààrẹ ń kọ́ o.
Àlàáfíà náà wà.
Kí ni ìyàwó ààrẹ wí o?
Ẹ kí n tó jíṣẹ́ wọn, mo ní ọ̀rọ̀ kékeré kan láti sọ láti fi ràn yín lọ́wọ́ nípa ẹni tẹ́ ń wá.
Mo fẹ́ gbọ́.
Mo mọ ọmọbìnrin náà dáadáa.
Ọmọbìnrin kẹ̀? Ọkùnrin ni ẹnì táwọn wà.
Mo lè fi orí mi búra wípé obìnrin ni. Èmi ti rí, ẹ̀yin lẹ̀ tí rí rí.
Wo já mi lórí ẹ̀. Lẹ́ni tó pè mí lórí aago láìpẹ́ tó sọ pé ń bọ̀ wá sọ́dọ̀ mi. Ọkùnrin ní.
Ẹni tí débì ẹ̀ẹ̀kan dá mọ́ ni.
Wo tí ẹ fọ̀rọ̀ ti ẹnì sílẹ̀. Kí ni ìyàwó rẹ wọ́n fi rán sí mi jàre?
Ọ̀gá ọlọ́pàá, èmi ni ẹnì.
Ẹnì báwo? Orí ìyá rẹ̀ ní jọba tán láíláí.
Ọ̀gbẹ́ni fọ̀rọ̀ lẹ̀. Èmi mo pè ẹ́ wípé mo pa ìyáàfin Ṣùbòmí tí mo lè ní mo bá dé báyìí lálejò.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ láíláí.
Tọ́wọ́ ọ̀gá láìgbàgbọ́. Wò ó.
Jésù o! Jésù tó wà yẹn o.
Mo ní ọ̀gá.
Kí lẹ ṣe jẹ́ kí ọmọbìnrin wọlé láì yẹ ara ẹ̀ wò dáadáa?
Gbogbo ara ẹ̀ láyẹ̀wò fínífíní ọ̀gá.
Káwọ́ ẹ sókè.
Àyẹ̀wò ọ̀gá.
Àwọn kan tí mo rí pẹ̀lẹ́ kan.
Ṣé ṣáwọn eléyìí?
Wọ́n pé ọ̀gá tó ń gbógun ti ìwà ọ̀daràn àti àwọn ọmọ rẹ̀ wá fún mi. Ṣe kí á ṣe ká ṣe á. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi pé ọ̀daràn olótìtọ́ ni ọ́. Ó máa ń jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀ fún òfin, ó sì fẹ́ kí wọ́n ṣèdájọ́ ẹ̀. Yóò dáa fún ẹ káre.
Wọ́n ti dé ọ̀gá.
Ọ̀gá ọlọ́pàá, ẹ mú lọ sí ọ̀dọ̀ yín kẹ́ ẹ sì gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu rẹ̀. Ẹ fi sí yàrá tó bá tọ́. Ẹnì bẹ́ẹ̀ wọ́n lè lọ.
Ẹni bá pè á ẹnu àyà. Pẹ̀lú mú ẹ. Mi ò bá pè é pàdé. Mi ò ní. Ẹ̀ẹ́dẹ̀ tó mú mi ẹ̀ẹ́dẹ̀ tó sì mí mọ́lé. Kí ló ṣe yín? Mi ò sọ yín pé kókó lọ sóko. Ẹ̀gbọ́n, ẹ̀mí dà.
Bẹ́ẹ̀ ni olórí burúkú oníṣègùn kan ní í ṣe oògùn fún ọmọbìnrin rádaràdà yìí.
Mú ọ.
Bẹ́ẹ̀ ni arábìnrin, òfin ìjọba mú ẹ.
Ọmọ yòókù yín dà? Ó máa ṣe mí láàánú fún gbogbo yín. Kíkọ̀ kan ní ká má lè béèrè lọ́wọ́ mi pé kí nìdí tí mo fi ń pààyàn.
A ò rán wá láti wá ṣèwádìí ń bì. Àrò wọn wá láti wá mú a sì láti mú ọ kúrò níbí báyìí.
Àṣẹ ààrẹ ò mú mi.
Arábìnrin, bí a ṣe wà níbí, a wá láti wá mú ẹ. Bí o sì ṣe wà tí o bá ṣọ́ra ṣe, bó o bá sọ lásọ jù, máa kọ́kọ́ fi ìbọn bá gbogbo ẹsẹ̀ rẹ jẹ́.
Àánú ẹ̀ máa ṣe mí arákùnrin. Tó bá kí n ṣe títorí ìyàwó ẹ Dòyìnsọ́lá àtàwọn ọmọ kékèké tó bíjọ sílẹ̀ pẹ̀lú ìyá rẹ̀ arúgbó, mi bá ní kí ìbọn kó gba ìdí jáde sí ẹ.
Ọ̀gá, ẹ ṣe sùúrù o. Ò sì jẹ́ ká ṣèbéèrè ìdí ẹ̀ tó fi ń pààyàn káàkiri gan kámọ́.
Bó kò bá jìnnà ilé ẹ̀kọ́, ó dáa, kí nìdí tó fi ń pànìyàn káàkiri?
Ìdí tí mo fi ń pààyàn. Ní 20 ọdún sẹ́yìn, nígbà tí èmi wà níléèwé.
Ẹni tó lè gbà.
Wọ́n ní mo kó. Ó yẹ kó ti yé ẹ. Asọ́tì ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ náà.
Ẹ̀là lọ̀rọ̀ jẹ́ kó yé mi.
Èsì ọ̀rọ̀ tí mo ti ń bẹ̀ sọ látọjọ́ ẹ̀ ni mo fẹ́ gbọ́ lọ́wọ́ kan.
A ti yanjú yẹn tẹ́lẹ̀. Mo ti sọ fún ẹ pé kó sọjú nù pẹ́rùn àgbà ni.
Tó bá ṣe wọ́n ní ṣọ́ lè gbà.
Kí ló fà yẹn?
Bùsáyọ̀.
Èmi Jíngò.
Tó bá ṣe wọ́n ní ṣọ́ lè gbà.
Èmi kọ́ lọ́jọ́.
Ni wọ́n fi ń lọ ọmọ làkejì o.
Ẹ wọlé.
Àbùsí Èdùmàrè, ọmọ Ọlọ́run, ó ti dòjì.
Ẹ sòjì báwo ni?
Ìyá ọkọ mi kò wá pa ọ. Owó àpá gan. Bùsáyọ̀, Bùsáyọ̀, kí làṣírí ẹwà ẹ̀gúngún náà? Ó tún yàtọ̀ lójú mi, ọmọ yìí má pa àwọn èèyàn sọ́gbà yìí.
Bóyá ló mọ̀ pé agboolé Yémítàn ni mo ti wá ní òpópónà ẹni à ń tàn mọ́.
Mi ò máa dápàrà. Ó gbọ́ bó lórí ṣe ń kọrin ni.
Báwo ló ṣe kọ́ o?
Èmi ká má purọ́ ká mú tẹ́gàn. Bùsáyọ̀ dára lóbìnrin tántánrán. Ó ti dòjì.
Tí wọ́n bá tiẹ̀ ń tàn mí, jígí tí mò ń wò lójoojúmọ́ ò lè tàn mí.
Ó rò pé mò ń tọ́ ẹni. Ẹ dúdúdú, kí ló rò pé mò ń torí ẹ̀ lé ẹ kiri lọ́gbà yìí? Sọ fún mi, kí ló rò pé mò ń torí ẹ̀ lé ẹ kiri lọ́gbà yìí? Ìwọ mọ̀ pé ojú òkèèrè arẹwà kó má sọ. Ó mọ bó ṣe rí, mo kò mọ bó ṣe rí. Ìṣe ló dàbí òdòdó tí wọ́n pèsè ẹ̀gbẹ́ tí odò tí yóò fi gbà kankan ráhùn omi rí. O mọ bó ṣe máa rí. O mọ bá wo ẹ̀ ṣe máa jáde. O mọ bó ṣe máa dá a lójú sí bẹ́ẹ̀ gangan rí.
Wọ́n ẹ sòjì ó yá, wọ́n máa lọ, mo fẹ́ kàwé. Ṣùgbọ́n mi tó wá bá ti jáde.
A máa bẹ̀rẹ̀ o, a máa bẹ̀rẹ̀. Ta ló wá ṣùgbọ́n mi wá? Ṣe ìgbà tí mi wọlé síbí, ṣé mi béèrè ṣùgbọ́n mi? Èmi ò wá ṣùgbọ́n mi wá o. Egbin tó wà nínú ilé yìí, òun lèmi wá wá. Mo fẹ́ kó wá
Ọ̀gbẹ́ni àníkó pa gbogbo kótókótó etí kó wá máa lọ. Ó ń dín náà nǹkan tí mo wá ṣe ní ọgbà yìí o.
Ẹ Bùsáyọ̀, má bínú, wọ́n ti fẹ́ máa lọ. Wọ́n ti fẹ́ máa lọ. Ṣé o tiẹ̀ nípa mi lẹ́sẹ̀ rárá ni?
Kí n bá lè mọ̀ pé o bínú mọ́, o ṣe fún mi lẹ́yìn.
Kí ni?
Ìfẹnukẹnu.
Ló fa gbogbo òṣì yẹn.
Òwe àkàlà.
Òwe gúnugún.
Ọkọ ẹ̀ máa gbádùn ẹ̀ gan-an.
Kí ló rí?
Gbogbo àtẹ́yìn tó ṣe yìí, àfi bí ẹni pé o fi oyin sí i.
Abẹ̀rẹ̀. Ṣùgbọ́n èmi náà jẹ́ kójú kọjá ẹgbẹ́ ẹ̀.
Ó ṣe ìgbà wípé oúnjẹ kò kí máa ń dùn lẹ́nu ẹni tó ṣòfò ẹ̀ lẹ́yìn kọjá bẹ́ẹ̀.
Ó dáa, ó ṣe.
Ohun yẹn ṣẹ̀ṣẹ̀ nìyẹn. Àbùsì, mo dẹ̀ fẹ́ gbẹ̀ nínú ọkàn. Ó ṣe fi ọ̀kan lára àwọn ọkùnrin náà gbà ẹ́. Ó fi bojú kí àwọn ọkùnrin tó kù ó lè fi ẹ́ lọ́rùn sílẹ̀.
Ṣùgbọ́n mi, ọ̀rọ̀ yé mi o, ó sì wèmí náà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹdìyẹ ò jẹ́ káyàn mi ó jó. Ni mo ṣe sọjú mi tí mo wà lórí ọwọ́ mi.
Mo fẹ́ kó o rò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ilé ọgbà yìí ló wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ká elépo kó rúbọ níyangí àti wípé ìdálé níṣèlú. Eégún ló ń gbowó òde lóṣogbo níjọ́sí.
Mo mọ̀ pé ó léwu láti sọ fún ọmọ ẹgbẹ́ òkùnkùn pé yóò lè fẹ́ wọn. Ṣùgbọ́n òòṣà máyẹ̀hùn ó tún léwu jù wọ́n lọ.
Òòṣà máyẹ̀hùn. Irú òòṣà wo ló ń pè bẹ́ẹ̀? Àti wípé kí nìyẹn ní ṣe nínú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí?
Ṣùgbọ́n mi, nígbà táwọn òbí mi ṣàgbákò ikú òjijì látàrí jàǹbá ọkọ̀ tí wọ́n ní nítorí ìjọba ò tún òpópónà tí wọ́n gbà ṣe. Àti jẹ àti mu ó di wàhálà, ká má ṣẹ̀ṣẹ̀ sọ pé àti wọṣọ. Ní ọjọ́ kan níbi tí mo ti ń bá kádàrá ilé ayé mi lọ, mo wá pàdé ọmọkùnrin kan tó ń jẹ́ Kúnlé. Ó lóun fẹ́ fẹ́ mi. Mo kọ́kọ́ yarí, ṣùgbọ́n nígbà tó yá ọ̀rọ̀ wọ̀. Kúnlé ìlọ́wọ́ wá lò láti sanwó ìdánwò ìwé 10 mi àti láti sanwó ìdánwò iléèwé gíga tí mo wà yìí. Ní ọjọ́ kan, Kúnlé ránṣẹ́ sí mi. Nígbà tí mo débẹ̀.
Ṣé wọ́n kọ́ ni mò ń pè ní? Bùsáyọ̀, mi ò ní fẹ́ kó gba ọ̀rọ̀ mi sódì o. Mi ò sọ pé iṣẹ́ aṣẹ́wó ló ń lọ ṣe níbi tó ń lọ. Ohun tí mò ń sọ fún ẹ ni pé ẹ̀rù ń bà mí, ọkàn mi ò sì ní balẹ̀. Níwọ̀n bá tó jẹ́ pé wọn nìkan ṣoṣo máa dá wà nínú ọgbà iléèwé yín náà tí ò ní sinmi níbẹ̀. Bùsáyọ̀, ó máa gbọ́ ọ̀rẹ́ wà púpọ̀ lóbìnrin. Bẹ́ẹ̀ ọkùnrin ni mí, mo sì mọ ohun tí mò ń sọ. Mo mọ àrà tí àwọn ọkùnrin olójú kò mú òun máa fi obìnrin awẹ́lẹ́wà bíi tiẹ̀ tó bá pàdé dá. Bùsáyọ̀, wọ́n àtìgbà tí mo ti ń ṣe wàhálà lórí rẹ̀ bọ̀. Ṣó wá yẹ kí n sìnrú òun fún ọmọkùnrin dọ́tìrín kan tó bá pàdé nínú ọgbà ilé ẹ̀kọ́ yìí bí? Wọ́n náà rò ó.
Kí ló fẹ́ ká ṣe báyìí?
Mo fẹ́ kí o sùn bí ìmọ̀jú sí àárọ̀ la. Tó bá di ní àfẹ̀mọ́jú láàárọ̀ la, èmi àti ẹ á jọ lọ sí ìdí òrìṣà amáyẹ̀wò Ẹ kì í ṣe fún nǹkan méjì bí kò ṣe pé láti fi ìdí ìfẹ́ wa ìmúlẹ̀ pé láéláé fàbàdà kò sí tí ó kún ìfẹ́ náà níyà.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ. Ohun ẹ kò ti di ẹ̀jẹ̀ mi. Bí mi ò rí ẹ, èmi náà pé. Ọ̀sáré, abọ́lọ́fẹ́rẹ́ mi ń ṣe.
Ìbá wà lọ́kẹ́ tó lọ́wọ́ náà. Ìgbà yẹn lọ sọ̀rọ̀ màkẹ́. Òjijì bínú bí kò sí o. Ìjà sẹ́ni kò ní gbé létí fi kàwé. Àdúgbò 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 olórí ẹni kò lè lọ ìdájú. Àyẹ̀wò ní sọ́mọ́ lọ́dọ̀. Ìbà òrìṣà wáyé o, ìbà rẹ̀
Ó lè máa bọ̀ nígbà tí kì í ṣe pé o kọrin mọ́sẹ̀. Máa bọ̀.
Kúnlé, o ṣàgbàgbọ́ pé mi ní dá ẹ̀ lára búra nídìí òòṣà.
Mo gbàgbọ́ bẹ́ẹ̀, àmọ́ mo kàn fẹ́ ká fi òrìṣà máyẹ̀wò yìí ṣe ẹlẹ́rìí àti alàgàtà láàrin èmi àti ẹni.
Ó dáa.
Ṣé ẹ ti ṣàròyé tán?
Ẹ má bínú bàbá, mo kàn ń làdí àwọn ọ̀rọ̀ kan tí ò yé mi.
Tó òòṣà máyẹ̀wò, bó o bá lọ kó o léwu, bó o bá lọ lò kó o bọ̀, torí pé dájúwèrè ìtẹ̀kútẹ̀lé àti apàṣẹ ìjọba ọmọ rẹ̀ kó má dájúwèrè. N ò pè ọ́ fún kú o, n ò pè ọ́ fáàrùn, mo pè ọ́ nítorí Kúnlé
ọmọ Àbẹ̀bí.
Kúnlé ọmọ Àbẹ̀bí àti
Bùsáyọ̀ ọmọ Adéníkẹ̀.
Bùsáyọ̀ ọmọ Adéníkẹ̀, wọ́n náà wọ́n fẹ́ ṣèbúra ìfẹ́. Kò dalẹ̀ báyọ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lónìí. Ó yá o, ó yá kúnlẹ̀, ó yá bí gbogbo tó bá fẹ́ pátá ní sọ́sì.
Òòṣà máyẹ̀wò, mo jẹ́jẹ́ pé mi ò ní gun orí obìnrin mìíràn yàtọ̀ sí Bùsáyọ̀ ọmọ Adéníkẹ́, àyàfi tí ó bá kú, tí mo sì mọ kankan nípa ikú rẹ̀. Bí mo bá dalẹ̀ májẹ̀mú mi, kí lọ́ọ̀ mú mi.
Ó ti tán, gbogbo tó sọ pátápátá lùsàmáyẹ̀wò ti gbọ́, àwọn sì kí wọ́n máa Gbé kalẹ̀.
àṣẹ.
Ó yá kúnlẹ̀ síbẹ̀, ó yá bí gbogbo tí wọn náà bá fẹ́ sọ sílẹ̀. Òòṣà máyẹ̀wò.
Òòṣà máyẹ̀wò, èmi Bùsáyọ̀ ọmọ Adéníkẹ̀ jẹ́jẹ́ pé ọkùnrin mi ò ní gorí mi yàtọ̀ sí Kúnlé ọmọ Àbẹ̀bí, àyàfi tó bá kú tí mi ò sì mọ̀ nípa ikú ẹ̀. Tí mo bá wá dalẹ̀, kílẹ̀ mú mi.
Gbogbo tó sọ pátá àwọn yóò mọ. Òòṣà máyẹ̀wò sì ti bọ̀ gbé kalẹ̀. Kúnlé, gbogbo tẹ́ sọ pátá nínú sàmáyẹ̀wò ti gbọ́ o. Ẹ wá gbọ́ o, ẹ má dẹjà o, ẹ má dẹjà o.
Àti gbọ́.
Òdàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ní tí ó balẹ̀ lọ. O ti tán.
Ẹ ṣé, ẹ ṣé àdúgbò náà.
Mo jèrè yìí.
Àṣẹ o, ẹ ṣé.
Àbí sásá bí àbí sásá. Ayé òní.
Ṣùgbọ́n tá ń fẹ́ kú.
Ìyẹn ti lè jù kẹ, ẹ̀mí ò lè ṣe o.
Kúnlé ṣòwò ni, ó sì yẹ kó jèrè.
Kò ṣe wọ́n gbọ́n dá sí.
Ṣùgbọ́n ọgbọ́n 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 òdigi láìrókùn, àyàfi tèmi àti Kúnlé bá padà lọ́wọ́ nídìí òòṣà máyẹ̀hùn.
Ó ga ọ.
Ẹni tó lè Ṣó lè gbà á?
Ṣé bó níbi àríyá babaláyé ẹ̀kọ́ là ń lọ?
Ibẹ̀ náà là ń lọ. Ibí yìí ni a ti máa dúró dè àwọn tó ń bọ̀ wá bá wa.
Ó dáa, bá mi fi kónkóló sí i.
Kónkóló. Ta ló ń pè bẹ́ẹ̀?
Ó mọ ọmọkùnrin kan báyìí, ọbẹ̀ ọwọ́ tó kọ.
Bá mi kì í sí lọ́wọ́ kan. Ó ga o.
Ijó bẹ̀rẹ̀.
Ó lè tó bẹ́ẹ̀. Àgùsí bèbí ìyẹn pọ̀. Gbádùn ẹ̀ gan-an.
Ṣùgbọ́n kí ló dé? Ṣé àwọn tájọ́ ń lọ rèé ni?
Arábìnrin Bùsáyọ̀, egbin inú ẹbí wọn, òkú àlejò àwa àdákọ̀ró.
Ọba Ìdákọ̀ró, àṣẹ láti di ojúlówó ọmọ Ìdákọ̀ró.
Àṣẹdúrí. Ìdákọ̀ró. Ìdákọ̀ró. Ìdákọ̀ró.
Ṣùgbọ́n mi, ìwọ náà fẹ́ gbé òkùnkùn. Ojú mi, ṣùgbọ́n mi.
Tí n bá tún gbọ́ ṣùgbọ́n mi lẹ́nu ẹ̀. Ṣó tán, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀. Ṣé bí mo gbà ẹ́ nímọ̀ràn àbí mi ò gbà ẹ́? Bá wí fọ̀rọ̀ ènìyàn gbọ́.
Bá a bá dá 20 ọdún, 20 ọdún á pé. Bá a bá dá 30 oṣù, 30 oṣù á kò. 1000 ọdún ó ń bọ̀ wá kọ́la. Arábìnrin Bùsáyọ̀, egbin inú ẹbí wọn. Ìwọ rò pé wọ́n ló lẹ́wà jù nínú gbogbo obìnrin tó ń bẹ lágbàáyé. Ó ṣe, ó wá sọ wá di kẹ́ríkẹ́rí, ó ń fi ìgbájú ìgbámú, ó fi ń ṣe àwa lálejò. Ó rántí òwe ọjọ́ sí, ojú àtúnrárí, òwe àkàlà, ojú ti túnra rí o. Wá jẹ́ kí n sọ fún ẹ. Òògùn rẹ wà jẹ́, kódà ó dá tó ẹlẹ́dẹ̀ lé wa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣí mi, ṣùgbọ́n mi bá mi bẹ̀ wọ́n.
Ìdákọ̀ró ta ló lọ́rọ̀?
Ọba, mo ní gbólóhùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Yèyé oge ti gbogbo àgbáláyé. Ọmọdé yẹn búròkó, ó ń bojú ẹ̀yìn. Ṣé o ti gbàgbé pé ìjọ kan náà kọ́ ni olúwéré yapa ni? O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ní ẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ́. Ó ní ẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ́. Ó fi yín yàyà kúyà sára ọmọ ayé labó. Ó ní ẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ́. Wo àpá yín ẹ̀ kò parí láyà mi dọ̀la.
Ìdákọ̀ró. Ẹni ìtàn.
Ọba.
Wàá gba pẹ̀tẹ́ẹ̀sì ara yìí kúrò.
Yẹmí. Ọba Ìdákọ̀ró. Wá fi sùúrù gbàgbárí yìí díẹ̀ yìí kúrò.
Ẹ jọ̀ọ́. Ah. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Iye ìkúnlẹ̀ abiyamọ o. Sọjí, ṣàánú mi.
Àánú ẹ̀ dẹ̀ ti ṣe mí ṣá. Má ṣe ó yá dìde. Máa ṣàánú mi torí kojú ló rójú ṣàánú ojú. Ìdákọ̀ró. Ẹ gbọ́ o, kẹ gbọ́ mi dáadáa. Kò sí àyè fún ẹnikẹ́ni nínú yín mọ́ láti gún ọmọbìnrin yìí ní ẹ̀mẹ́ta mẹ́ta torí pé àánú mi ti ń ṣe. Mo ti dínkù sí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀kọ̀ọ̀kan yẹn o, ẹ lè náwó ẹ̀dẹ̀ o, kódà ẹ lè náwó ya. Fọba làṣẹ.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
A
Ah.
B
Ṣùgbọ́n mi. Iye.
W yí.
Iye.
Ẹ dúró lẹ́yìn ẹ̀, ẹ tẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Iye.
Òkè lẹ́yẹ fún.
Ẹ jọ̀ọ́. Iye. Ṣùgbọ́n mi.
Ìsàlẹ̀ ló ti ń jẹun.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ ìṣòro ẹ̀rọ kọba wa lọ sílẹ̀kùn ayọ̀. Lẹ́yìn tó di mú.
Iye. Iye. Ṣùgbọ́n mi.
Ẹni tó lè gbà á. Tó bá ṣe wọ́n ní ṣó lè gbà á.
Kì í ṣe ẹnìkan, kì í ṣe méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, títí dé orí 21.
Ẹgbẹ́kẹ́gbẹ́ ń bà wá rere jẹ́. Ẹgbẹ́ òkùnkùn ń kó bá ní. Ikú lè sí gbogbo ẹ̀ṣẹ̀ láyé. Ẹ̀san lè sí ọ̀rọ̀ ìka.
Tí irú ilé bá wà lọ́wọ́ ọ̀nà ọba, téèyàn bá ṣiṣẹ́ ìyá máa jẹun o.
Lóòótọ́ ni àwọn kò dáa tó wà tó.
Ohun tí wọ́n ò ní lè gbà rárá ni wọ́n fi ń lọ́mọ lásìkò. Ẹni tó lè gbà á. Tó bá ṣe wọ́n ní ṣó lè gbà á. Ohun tí wọn ò ní lè gbà rárá o ni wọ́n fi ń lọ́mọ làkejì o.
Ọpẹ́ o, o ti ṣe tán. Wọ́n lè rọ ẹlẹ́nu ọmọ ẹni kọjá lọ lọ síbo ilé ẹ̀kẹ́ òun wà ní òṣèlú ó ṣe dára.
Ẹ wò, ẹ má bára yín jà, bó ṣe kọ tiẹ̀ ló ṣe ṣe o. Ìdákọ̀ró. Ìdákọ̀ró. Oríṣiríṣi.
Ara ẹ̀ ló wà.
Kì í dé bá ní ká jẹrí, wàá gbà fọlọ́run bó ṣe kó tí mọ́ra yìí. Ìdákọ̀ró. Ẹ̀yin àrùn mẹ́ta, iṣẹ́ ọkọ̀ yìí wọ́n lọ́wọ́ ẹ ti sọdá, ó ti kálẹ̀ tiẹ̀.
Ẹ̀yin ní kí wọ́n lọ gbòògùn bí iṣu torí pé ẹ lórí o. Kò gbọ́dọ̀ rùn, ṣùgbọ́n ẹ ṣọ́ra o. Tọ́kùnrin bá fò tí wọ́n bá ka yín, àmọ́ yín ní o. Mo tiẹ̀ gbẹ́rù yín náà nígbà tó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe kò dẹ̀ dín yín lọ́wọ́, ilé ìwọ̀n ní dín yín lọ́wọ́. Ẹni tí ẹ rí ṣe yẹn orí gbàgbọ́dé ni ìyẹn náà ṣe ní ẹni tó rí bá kú mọ́ lórí kò ṣe bá ṣe rí alẹ́. Kádàrá yín o, ojú lẹ fi rí ètè yín ò bá.
Ọba Bùsáyọ̀ ló ṣayé rẹ̀ bẹ́ẹ̀ o. Mo kì í nílò pọ̀.
Arábìnrin, àfọlójú gbogbo ohun tó fi hàn pátápátá yìí, ìwọ kọ́ la rí ń bẹ. Ó ṣe wá láàánú lóòótọ́, ṣùgbọ́n ìwọ kọ́ la bá ń bẹ.
Ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí tí mi ò fi padà wá bí ẹni tàní, òun ni pé lára gbogbo àwọn tí mo pa yìí, nínú wọn láti dá mi mọ̀. Ìyẹn mo fi lọ tí mo fi padà, tí mo wá fi ń jẹ́ ẹni lọ ló bọ̀. Ó wá dá báyìí.
Ohun tí wọn ò ní lè gbà rárá o ni wọ́n fi ń lọ ọmọ làkejì o. Tálẹ́ni tọ́lẹ̀.
Ẹ jáwọ́ nínú gbogbo ìwà tí ò ṣe mú yangàn láwùjọ. Ẹ sọ fún gbogbo aṣebi pé kí wọ́n tètè yí padà. Bẹ́ẹ̀ ni kí gbogbo ẹni tó ń ṣe rere kí wọ́n máa ṣe lọ bí ò tiẹ̀ tí ì gbé wọn. Torí pé òjò ẹ̀san ṣú yóò sì rọ̀, ṣùgbọ́n ó díjọ́ kan lónìí.
Ẹ̀sọ́ fàṣẹ bí pé kọ́ lọ jáwọ́. Ẹni iṣẹ́ rere kó máa ṣe lọ. Torí òní kọ́ torí ọ̀la mà ní. Àṣegbé ò sí àṣepamọ́ ló wà. Òjò ẹ̀san ti ṣú o, ó jẹ́ máa rọ̀. Àmọ́ ó ní ọjọ́ kan. Ẹ̀san fàṣẹ bí pé kọ́ lọ jáwọ́. Ẹni iṣẹ́ rere kó máa ṣe lọ. Torí òní kọ́ torí ọ̀la mà ní. Àṣegbé ò sí àṣepamọ́ ló wà. Òjò ẹ̀san ti ṣú o, ó jẹ́ máa rọ̀. Àmọ́ ó ní ọjọ́ kan. Ó díjọ́ kan tí mo máa lówó. Ó díjọ́ kan. Ó díjọ́ kan tí mo máa lọ́lá o. Ó máa di ọjọ́ kan. Ó díjọ́ kan tọ́tà mi máa jìyà. Gbogbo ibi tó ṣe sí mi. Torí àṣegbé ò sí àṣepamọ́ ló wà. Òjò ẹ̀san ti ṣú o, ó jẹ́ máa rọ̀. Àmọ́ ó di ọjọ́ kan. Ẹ̀san fàṣẹ bí pé kó lọ jáwọ́. Ẹni iṣẹ́ rere kó máa ṣe lọ. Torí òní kọ́ torí ọ̀la mà ní. Àṣegbé ò sí àṣepamọ́ ló wà. Òjò ẹ̀san ti ṣú o, ó jẹ́.